Lábẹ́ bẹ́ẹ̀, mo kí gbogbo awokú ba nígbà tí a wọlé lọ́dọ̀ bàbá alága ìlú Àfọ̀n. Mo rò pé nínú àwọn ọ̀rọ̀ tí a sọ níbẹ̀, a ó gbọ́. Nígbà tá a dẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ tí a sọ nínú ilé bàbá wa alága pẹ̀lú gbogbo àlàyé, inú bàbá yìí dùn púpọ̀. Alhaji Isa, wọ́n ṣe dáadáa sí wa. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ẹni tí ìlú mọ̀ọ́ká ni wọ́n, pàápàá jùlọ nínú olóṣèlú. Àwọn ni wọ́n ṣe lálàyé fún wa pé àwọn àáfàá ìlú, àwọn ni wọ́n kọ ìwé sí gbogbo ẹ̀ka tó yẹ kí wọ́n kọ̀wé sí pé kárábìnrin kan má ṣe ọdún. Gẹ́gẹ́ bí táwa bá lọ pé kí ni tí ń fà á tí wọ́n fi sọ pé kí arábìnrin kan má ṣe ọdún gan. Bàbá sì sọ pé ilé tí arábìnrin kọ́ sí ìdí tí wọ́n ti ń kírun, ìyẹn ìrun ìtúnu tàbí ìrun iléyá, pé wọ́n jọ fi ẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ ni. Labanitọ̀ bàbá tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ẹ má wà náà débẹ̀. Àwa wá fún ìpẹ̀tùsáwọ̀ ni, kì í ṣe nítorí ìjà tàbí ariwo. Èyí tí ẹ tún pè ní odò Iyemọja tẹ ní ẹ fẹ́ kí arábìnrin máa bọ́, pé ìlú ọ̀fẹ́ kí arábìnrin kó máa bọ́, ẹ jẹ́ ká débẹ̀. Bẹ́ẹ̀ la ṣe síwájú inú àwọn ìrìn àjò. Ẹ rí bàbá náà ní síwájú gẹ́gẹ́ bí a ṣe ń lọ yìí kí wọ́n ṣàfihàn rẹ̀. Nípa ọ̀rọ̀ náà, bàbá yìí wá síwájú wa láti bá wa lọ sílé ìyá Ọ̀ṣun ìràwọ̀ omi tí mo. Now, ilé ìyá Ọ̀ṣun tí à ń ṣe ọ̀rọ̀ wọn iná ni à ń wò tí a ti dé yìí. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé yídì ìlú tí wọ́n ti máa ń kírun pé ó súnmọ́ ilé ìyá Ọ̀ṣun, pé ìní ẹ̀rí eléyìí tí wọ́n sọ pé kí ìyá náà kó má fi ṣe ọdún. Yídì yìí ni wọ́n fẹ́ mú wa lọ tí à ń lọ síbẹ̀ yìí. Èyí ni wọ́n ń pè lódò Yemọja.
Yemọja tiwa ní
Kábíyèsí. Ilé ìyá Ọ̀ṣun nìyẹn.
Kábíyèsí. Àwọn tó bá tiẹ̀ rà wọ́n gbé sábà kíní wá ń bẹ́ ń bí ọ̀kan ní. Ọ̀kan tún bẹ lókè lọ́hùn ń bẹ nígun lẹ́yìn ń bẹ lẹ́yìn báyìí.
Àwà lọ́wọ́ àpọ̀n. Bàbá, bójúmọ́ bá mọ́, ojú òde là máa bá ewé ajílẹ̀ kege. Ní ojoojúmọ́ ojoojúmọ́ lomi tuntun sì máa ń sàn bá ẹja lódò. Bàbá, a máa máa bá yín lájìǹde ara yín. Ìlera ò ní jẹ́ pé tiyín bàbá. Ṣe rí àgbà pọ̀ láyé, gbogbo àgbà kọ́ ni ó ṣe é fi ìgbé ayé ẹ̀ tọrọ. Ìgbà tá a wọ̀lú, abálé yín níbà àgbà. Àwọn tí wọ́n àtẹ́ǹdì sí wa, a bá wọn níbà àgbà. Ẹ̀yin náà tó dé, àtẹ̀yin àti bàbá wa tá à ń fojú àgbà wò, ẹ tó jọ ṣèṣe àgbà síra yín kó tó di pé ẹ tó jọ ṣèṣe àgbà síra wa. Eléyìí múnú wa dùn púpọ̀. Kò sí nǹkan méjì tá a wá fún ìdélò àpọ́nrí. Lórúkọ alága mi, Olúwo Ifáyẹmí Ọdẹ́pọ̀sí, láti Èkó làwọn ti wá. Ẹnì kọ̀ọ̀kan wa náà la wá láti ìgbọ́nu kọ̀ọ̀kan láti jẹ́ ká wá ṣe àbẹ̀wò ìpẹ̀tùsáwọ̀ lórí ìrìn àjò yìí. Ìní lọ́jọ́ tó yẹ kárábìnrin yìí ó sọdún. Àwa yìí ń bẹ nínú ẹni tó sọ pé má ṣe é kì í tó ṣe. Nígbà tó bá tásìkò àti ṣètò ìrìn àjò yóò sì nítumọ̀, torí pé ojú àjòjì ò ní jẹ́ kòtòkò báyìí. Kọ́ wá sọ pé wọ́n lọ rí mọ sàárè tí ń jẹ́ ti àfọ́jú. Bàbá o, ǹjẹ́ tárábìnrin bá fẹ́ sọdún, bóyá tá a bá wo bóyá èèmọ̀ bóyá hall ń bẹ nílẹ̀ yìí, tàbí àyè kan bẹ téèyàn lè sọ pé bóyá a lò tí wọ́n lè ṣe gbogbo tí wọ́n ṣe níbẹ̀ yẹn ná, kó tó di pé èèyàn mọ̀, torí ilé ò ṣe é bínú kọ́. Ilé bá ṣe bínú kọ́, èèyàn sọ pé ibi tẹ́ ń tọ́ka sí kábíyèsí bàbá, kábíyèsí bàbá.
Owó ò ṣe bínú ní, ọmọ ò ṣe bínú ní.
Pé ọ̀ya lórí kọ́lé òun kó tó di pé èèyàn mọ̀ ṣètò ìrìn àjò. Ǹjẹ́ tó bá yẹ pé arábìnrin bá bá sọ lọ́nà bẹ̀, sáǹfààní ń bẹ lọ́nà bẹ̀ bàbá?
Ẹ ṣeun. Ẹ̀rí ẹnu èmi ìbí ọgbà èmi rẹ̀ káńjà.
Kò sí ẹ rí i pé mo sọ pé gbogbo tí ọba ti ṣe mo rédí àti lọ tá a jìjọ ṣe tá a bá jọ ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Àmọ́ àwọn àáfà pẹ̀lú rẹ̀ ló lọ́rọ̀ àwọn aláàfáà.
Lórí pọ́ǹtì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà bí ọ̀rọ̀ Ok.
Lérí èyí náà ni. Ṣe rí èyí tó kà wá àdúgbò gbìngbìn tó yẹ ká bínú sí ní omi tí mo fi hàn yín. A lè gbà kẹ́nikẹ́ni
Kó bá fọ ọkọ mi nílùú
kó tiẹ̀ kọ́ létí tó ṣe pé nǹkan báyìí ni wọ́n máa ṣe. A nígbà ṣùgbọ́n gbogbo àná làlejò ayé. Ṣe rí tó báyìí pé kò bá ṣe ní ṣe tí ń ṣe ni bó ti ń lòlò obìnrin ń sì ń lòlò pé òun lọ àwọn olùbíjà, àwọn tọ̀hún náà ti wá lè gbólúbìjà tó di pé tọ́bẹ̀ di pé kinní òun ká dàrú. Tí wọ́n bá wá dàrú, tí wọ́n bá fara pa, àbẹ́nìkan kú, àbẹ́nìkan wọ́n sá aládàá, àbí ta ni wọ́n èkó dalẹ̀ só nǹkan ni. Ní tèmi ń sá fún bẹ́ẹ̀ nù, ntọ́ bá gbà láàfún yóò padà tutù, àmọ́ wọn ò ní jó ṣe níyà yìí láíláí. Kọ́dà bí ẹni gbogbo aláfọ̀n bá parẹ́ sí ànígbà. Ṣe mọ̀ pé òdodo ni sọ fún yín ibi tó ti dé dúró nísìn. Tó bá rí ọ̀nà bòmíì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, tó bá wò, tó bá ní òun rí bòmíì, tó bá wá sọ ọ́, tí a bá sọ pé ẹ jẹ́ kó ṣe é, tí wọ́n bá gbà. Àmẹ́mi o kò sí kó àbọ̀ bá ní lẹ́kọ̀ọ́ lòun ti lè ṣe, èmi rẹ́jà ti bá lọ.
Bàbá ló kọ alága mi àtàwọn bàbá, ibi tá a bá roko tí tá a bá roko tì sí, ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ìyá tá a wá wá sílẹ̀ yìí mi ò yẹn rí.
Èmi náà kò
A ṣẹ̀ṣẹ̀ bá a ṣe ń bọ̀ ọ̀dọ̀ yín la dé.
Kò sẹ́ni tó mọ̀ ìyá wa yìí rí.
A fẹ́ dé ọ̀dọ̀ tiwọn náà.
Ilé rẹ̀ náà.
A fẹ́ dé ọ̀dọ̀ wọn. Tá a bá Wọn ò gbọ́dọ̀ wọn ò tí tí wọn bá dé wọn bá wa ní.
Ó ti dé. Wọ́n dé bá yín tọ̀.
So tá a bá ti wá darí kúrò lọ́dọ̀ wọn, á padà sí ọ̀dọ̀ yín.
Wọ́n máa retí yín.
Kábíyèsí àbá.
Nígbà tí a dé ilé ìyá wa, ìyá Ọ̀ṣun ìràwọ̀ omi, tí wọ́n ní kó má sọdún, ilé wọn lẹ rí tí wọ́n ṣe àfihàn rẹ̀ yẹn. Wọ́n mú wa dé odò Yemọja, eléyìí tí wọ́n sọ pé odò yìí ẹni gbogbo ìlú nígbà ìwáṣẹ̀ tí ó jẹ́ pé ẹni gbogbo ayé máa mu, pé odò yìí ń làwọn ò fẹ́ kí arábìnrin kó máa ṣe ìbọ tàbí kó máa sọdún Ọ̀ṣun rẹ̀ níbẹ̀. Nígbà tí a sì dé odò yìí, a rí pé odò yìí gangan kò wúlò fún arábìnrin láti ṣe Ọ̀ṣun, nítorí pé kì í ṣe odò tí ń sàn. Bí èèyàn bá sì sọdún, ó máa ń ní àwọn èsè tí ènìyàn máa ń dà sódò tó jẹ́ pé omi máa gbé lọ, omi máa sàn lọ. Ṣùgbọ́n gbogbo àwọn ètò wọ̀nyí kò ṣeé ṣe lódò yìí, torí pé omi ìjẹ́ sẹ́lẹ̀rú tí ń sẹ́ láti inú ilẹ̀ tí odò náà tí sì ń jẹ́ odò Yemọja. Láti bẹ̀ láti wá ní kí bàbá gbé wa lọ o, torí pé odò Yemọja ìlà kọ́kọ́ lọ. Láti bẹ̀ láti wá gbéra láti wá lọ sí Ìdì. Ṣùgbọ́n gbàtà dé tí a gbéra láti ilé ìyá Ọ̀ṣun tí Ìdì tí wọ́n ti máa ń kírun, a rí i pé ó tó 1.5 kilometre, 1.5 kilometre sí tí sílé ìyá Ọ̀ṣun yóò fẹ́ tó pọnà 6. Bẹ́ẹ̀ ni sí ilé ìyá yìí. Ohun tó wá tún jẹ́ ohun kàyéfì nígbà tí a dé ilé ìyá Ọ̀ṣun, nígbà tá a gbéra tá a dé Yídì, bàbá fi gbogbo àlàyé inú Yídì yìí, mo rò pé ẹ ti rí bí wọ́n ṣe ṣe àlàyé inú Yídì yìí. Ọ̀rọ̀ méní méjì wáyé láti bẹ̀, ṣùgbọ́n láti bẹ̀ láti wá sọ pé tọ̀ bàbá gbọ́ tẹnu eku, ká tó gbọ́ ti ẹnu ẹyẹ náà, ká gbéra ká lọ sọ́dọ̀ ìyá Ọ̀ṣun. Ilé ìyá Ọ̀ṣun yá.